So ṣe mọ̀, ṣe rí àwọn ènìyàn láyé yìí, ìkà pọ̀ nínú ẹni tó wà ń lo òyìnbó tí ò fẹ́ kẹ́lòmíì gbé ọwọ́ sókè. Ó lẹ́ máa wo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ipa pọ̀, ìkà ó ti pọ̀ jù nínú àwọn tó wà ń lo òyìnbó tí ò fẹ́ kẹ́lòmíì ní ọwọ́ sókè. Ó fẹ́ kó jẹ́ pé òun nìkan ni nínú ẹbí. Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n nìkan ni? Ẹ nígbà táwa máa, nígbà tẹ́mi máa kú òlé, ẹ̀gbọ́n wa ti kọ́kọ́ kú òlé, èmi kúrò, gbogbo àbúrò mi, kò sẹ́ni tó ti fi ìlú òyìnbó run mú. Èyí tó bá pè fún máa dúró, èyí tó bá pè fún á get out. And kò dẹ́ ṣe gbogbo èèyàn ló like ìlú òyìnbó at the same time. Mo fẹ́ kẹ́ put kíní on your score. Ẹlòmíì ò like ìlú òyìnbó, kò sí bó náà ṣe wà ní òun ò like, òun kò lè gbé ni. Ẹlòmíì ò like ibi tó bá boring. Ìlú òyìnbó boring, we know that, but to make money, kọ́kàn ẹ balẹ̀, oṣù ó máa jí. Kò sí pé ẹ imagine sí kò máa drive lọ kí kéèyàn kọ́kọ́ dá ẹ dúró lẹ́ẹ̀kan náà kọ́ ní tó bá sanwó ò ní kọjá. Kò sí yẹn. So kò sí pé èèyàn kan bọ̀ akọlẹ̀kùn lé, kò sí pé ẹrù ń bà ẹ́ pé èèyàn kan máa jí ẹ gbé, kò sí yẹn, kò sí yẹn, because jíjí gbé tí o bá ti ju 1-2% lọ, kò ń ṣe jíjí gbé. But ní Nàìjíríà tí wọ́n ti wọ 80%. So what are we talking about? Ẹ stop sọ bẹ́ẹ̀ o, ẹ stop sọ bẹ́ẹ̀ o. Ẹ Ọlọ́run mo fi bẹ̀ yín o. Ẹ má máa sọ pé káwọn èèyàn máa wá lu òyìnbó mọ́. Ẹ máa bá ẹ dẹ̀ máa ní ẹ kéde kan, ẹ máa jókòó sórí kíní, ẹ máa tẹ́ ẹ bá rọ̀rọ̀ sọ, ẹ sọ nǹkan míì. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Tèmi fẹ́ sọ fún yín ni. Ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ò nídìí pa ń lọ. Ṣe rí, mo máa ń wo àwọn nǹkan kan tí àwọn èèyàn máa ń sọ. Ṣe rí anybody tó máa ń sọ fún yín pé ẹ má wá lu òyìnbó, ẹ sọ fún wọn pé kó máa bọ̀ Nàìjíríà. Let's be realistic, ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Kí ló dé táwọn èèyàn máa ń sọ pé ẹ àwọn kan ń kó gbẹ́ ni, àwọn kan ń ṣe, ẹ jẹ́ kán wá kó gbẹ́? Ẹ máa nílùú òyìnbó du ìlú òyìnbó dà, ẹ ra lépa. Ẹ máa nílùú òyìnbó da, ìlú òyìnbó da, ẹ ń kọ́ mansion. Ẹ máa nílùú òyìnbó da, ìlú òyìnbó da, wàhálà tá à ń ṣe ti pọ̀ jù. Ẹ wọn ò ní sọ fún yín ni. Ẹ máa nílùú òyìnbó da, ìlú òyìnbó da, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú òyìnbó ṣe kí ló ń ṣẹlẹ̀ nílùú òyìnbó? Ẹ wo, ṣẹ́rí ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ n tó tọ̀rọ̀ fún yín. Kànjẹ́ àmì ìṣẹ̀lẹ̀ get in the camp coming. Ẹ jẹ́ n tó tọ̀rọ̀ fún yín. Ṣẹ́rá wò yẹn wa, nobody wọn ń fẹ́ ire. Kò sí ẹni tó ń fẹ́ ire fún yàn láyé yìí. Ìwọ tó bá dúró, tó bá expect pé bóyá àwọn aráàlú òyìnbó kan wá, wọ́n á ń sọ̀rọ̀ lórí TikTok àbí wọ́n ń sọ̀rọ̀ lórí Facebook, wọ́n sọ nǹkan tí ojú wọn ò tó nílùú òyìnbó. Ẹlòmíì ò tí ì gbé ìlú òyìnbó jọ ọdún 5 lọ́wọ́, rò pé òun ti mú everything. Ẹlòmíì ò gbé ìlú òyìnbó ju 5 years lọ́wọ́, rò pé òun ti mú everything. Kódà tó lo 20 years nílùú òyìnbó gan, wọn ò tí ì mú everything. Àwa gangan yìí tá a ti lò more than 20 years, àti mú everything. So ẹ má yẹ kẹ́ni kankan máa fi ajá pọ̀ bọ́ fún yín. Tó bá ti rí opportunity láti jápa, jápa straight. I'm telling you, Ààrẹ Almaroof lórúkọ mi. Mo ti wo a lot of video, but mi ìfẹ́ stage show lórí ẹ̀, mi ìfẹ́ jókòó kó pẹ́ káwọn èèyàn lè gbọ́. Ẹ bá ti wo kíní, ẹ máa share ẹ. Ẹ má jẹ́ kéèyàn kankan máa sọ fún yín pé ẹ kíní kan dán máa lọ́n kó gbẹ́. Ìwọ wá fàgbẹ́, ṣó lè kó gbẹ́ Nàìjíríà kó gbowó? Ṣó lè kó tọ̀ Nàìjíríà kó gbowó? But èmi ò tí ì mọ òbí, torí pé a lot of people máa ń wo nǹkan kan mí pé wọ́n ń rorí pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ. Tó o bá jẹ́ nurse, definitely o máa clean ní client ẹ tó bá lọ sí toilet. Tó o bá jẹ́ nurse, if àwọn nurse, àwọn tó ń sick gidi gan, tí tó jẹ́ pé àwọn òyìnbó, àwọn tó jẹ́ pé RN, LPN, gbogbo ẹ̀ tó jẹ́ pé certified nurse, tó bá wà bẹ́ẹ̀, wọ́n máa gbọ́rọ̀ mi yìí. Tí wọ́n bá ń tọ́jú èèyàn, téèyàn yẹn bá tó bá yàgbẹ́ tí ò ní agbára láti ṣe, èèyàn yẹn, àwọn náà máa tọ́jú ẹ̀, àwọn náà máa clean ẹ̀. And there is a way tó fi ń clean. Kì í ṣe pé wọ́n ń ti ọwọ́ wọn kàn tọwọ́ bọ̀ dí èèyàn. Tó bá tó tí obìnrin bá fẹ́ bímọ, ṣèbí wọ́n máa wọ glove? Tó bá fẹ́ clean wọn pẹ̀lú anything, wọ́n máa wọ glove. Ẹ jẹ́ kí anybody yé máa parọ́ fún yín. Tó o bá ṣe security, wàá lówó. Bó o ṣe ọlọ́pàá, wàá lówó. Ẹ wo CVS ni mo wà yìí, doctors, àwọn ọmọ wa. Ẹ jẹ́ kí n fi hàn yín ibi tá à ń pè ní CVS rèé. Ní ẹni tó bá wà lamẹ́ríkà, ṣe ti rí àwọn ọmọ wa, ẹ máa rí kinní kan, ògùn ṣe kinní kan, ẹ máa rí Mọ̀rúfù, ẹ máa rí Okelechukwu, ẹ máa rí Ọdìmá, ẹ máa rí Ṣàìsẹ̀kí, ẹ máa rí Kàfílà, ẹ máa rí orúkọ oríṣi oríṣi orúkọ lẹ máa rí. But àwọn kan máa bọ́ sórí online fún yín, wọ́n máa sọ nǹkan tí wọ́n ò rí. Èmi believe pé tí anybody bá wá tó bá sọ nǹkan tí kò rí fún yín, ẹ má máa agree pẹ̀lú wọn. Wáyé tẹ̀sí máa ní káwọn èèyàn pé ẹ ìlú òyìnbó, àwọn obìnrin kan ti ẹ̀ bọ́ta amúni tó sọ ìlú òyìnbó yẹn, àwọn èèyàn rò pé ó rọrùn. Bó ṣe rọrùn ni a lè ṣe nǹkan kan. Ìlú òyìnbó, ìlú tó fihàn lọ́kàn balẹ̀, níbẹ̀ làwa wà. Ẹ má máa jẹ́ kí anybody máa parọ́ fún yín. Ẹ má máa jẹ́ kí anybody máa sọ nǹkan tó ju wọn ò tó.
Ẹlòmíì ò níwèé. Tó o bá ti níwèé, ò lè ríṣẹ́ gidi. Èpè kọ́. Tó o bá níwèé, tó kódà kó má níwèé gan, wàhálà lé Nàìjíríà. Tó bá dé, tó bá ti fi lè wọ̀lú yìí, tó o bá níwèé, tó o bá ti níṣẹ́, mo ti sọ́rí, tó o bá ṣe mechanic, tó o ṣe panel beater, tó o ṣe tailor, tó o ń ṣe irun, tó o ń ṣe ìkànnà, mo fọlọ́n búra, ẹ̀yà ò lè jẹ́. Gbàgbé ń pàwé wọn. Tí àwọn èèyàn bá ti mọ̀ ẹ́, nǹkan tó máa ṣe ni pé wọlé mọ àwọn èèyàn. Èèyàn máa ń fi kò easy, kò easy. A lot of people, ẹ máa ra mansion, kò easy, kò easy. Ẹ máa rọ́mọ Amẹ́ríkà kọ́ hotel, kò easy, kò easy. Ẹ dẹ̀ máa sọ fáwọn èèyàn pé kọ́ máa pé nǹkan tó ń fojú rí. Kí lèèyàn ń fojú rí tá a fojú rí Nàìjíríà? Tẹ́mi àwa ti kúrò nínú ẹnu tí ẹ̀ kọ́kọ́ bá máa halẹ̀ mọ́. Mo mọ nǹkan tí mo wọ́ọ̀dì kí tó kú òlé. Èmi náà ṣe wàhálà nígbà tí mo ń ṣiṣẹ́ pẹ̀lú Nigerian Breweries, àmì tí mo ń ṣiṣẹ́ iṣẹ́ tọ́títàgò. Mo mọ bí ṣe máa ju, máa làágùn báyìí ni, máa làágùn ni. Èmi àtàwọn boys mi tá a máa bọ́ sọ́lẹ̀ tí mi ní wọṣọ. So kí lẹ̀ ń sọ? Iṣẹ́ wo ló easy láyé yìí? Ṣé ìlú òyìnbó ń sìn? Ṣé tó wá ṣe security lamẹ́ríkà, tó kàn jókòó, tó kàn dáwọn èèyàn lóhùn, tó ṣe 8 hours, tó lọ, iṣẹ́ wàhálà nìyẹn, àbí ẹni tó ṣe special police tó wà níbì kan, àbí tó ń ṣe armed police, àbí tó ń ṣe èrè police tó jẹ́ Amẹ́ríkà tó ń jáde? Kò sí nǹkan tí kò ní ewu. So don't be telling people pé don't come to ìlú òyìnbó. Ìlú òyìnbó ò easy. Ìlú òyìnbó ò easy lóòótọ́, because ọ̀nà tí ò fi easy ojú pé kò sáyè pé òun gbé borùn kiri, òun wo ìyá mi, ìyá alẹ́lẹ́kejì òun kanlẹ̀kùn, ìyá alẹ́lẹ́kẹta òun kanlẹ̀kùn. Ẹ stop láti máa confuse àwọn èèyàn. Let people move. Tó bá máa move, ìlú Nàìjíríà ò dáa. Ntójú wa rí sìn ní Nàìjíríà, àwa gan tá a bá lọ́lé, ìwọ tó lè tó jẹ́ pé tó bá lọ́lé gan, máa ná bíi 1.2 million. Wàá ná onímọ̀ pé ó náwó. Tó o bá ná bíi 3 million sìn, o ò tí ì ní nǹkan kan. So kí là ń da wọn? Kí là ń parọ́ fún èèyàn? Why you people lying? Ẹ̀yin, most especially àwọn obìnrin kan, á dẹ̀ máa bọ́ ta, wọ́n máa sọ ẹ́ nǹkan tá à ń fojú rí ìlú yìí, tá à ń fojú rí. Ẹjọ́ torí Ọlọ́run, kí lẹ̀ ń fojú rí? Torí mi, do you understand? I don't even understand. Kí lẹ̀ ń fojú rí? What and what? Tell me. A lot of people, ìlú yìí sìn, land of opportunity ní ìlú òyìnbó fún ẹni tí Ọlọ́run bá pè, ìyẹn tí kádàrá ẹ bá bá bẹ̀ mú. Ó dàbí orin Rashidi Ayinde, mo rántí lọ́dún náà lọ́mí tí kò lé. Ó ní Ìbàdàn nílé owó fọmọ Ádámọ̀, ìyẹn tí kádàrá rẹ̀ bá bẹ̀ mú. Èkó nílé owó fọmọ Ádámọ̀, ìwọ tí kádàrá ẹ bá bá bẹ̀ mu ni. Ọ̀yọ́ dẹ̀ nílé owó fọmọ Ádámọ̀, tí kádàrá ẹ bá bá bẹ̀ mu ni. Tí kádàrá ẹ ò bá bá bẹ̀ mu, ò lè rí nǹkan kan. So ẹ jọ, ẹ stop sọ bẹ́ẹ̀. Mo kàn ó tọ́ ọ̀rọ̀ tí máa sọ fún yín ni pé stop sọ bẹ́ẹ̀. Ẹ má máa sọ fáwọn èèyàn yìí pé kọ́ máa wà lóyìnbó mọ́, wàhálà ti pọ̀ jù. Ẹ ṣe kínní kan, ẹ ń ṣe fàájì ni, àbẹ̀wò ni irọ́ wèrè, ẹ lọ party ni. Àmì àní ẹ láàrin oṣù kọ́ ò mọ yan ní. Kò sí ọ̀sẹ̀ tí wọ́n ń pe àwọn party à ń lọ ní. Kò sí ọ̀sẹ̀ náà lẹ́ni èní Sunday birthday wà. Ò mọ̀yàn ni. Tó bá jáde dáadáa, wọ́n á pè é. Ẹlòmíín inú yín tẹ jóbìnrin, ẹ máa lọ lìkì mọ́núlé, ẹ ní bá fẹ́ báwọn èèyàn sọ̀rọ̀, ẹ ní fẹ́ báwọn èèyàn ṣe, ẹ wá máa nípa ẹ wàá nulẹ̀. Kò sí iṣẹ́ tó ń ṣe lamẹ́ríkà. Amẹ́ríkà ni mo tẹ̀ ti di pé iṣẹ́ tó lè ṣe, the best ni pé we have time for off day. Èmi sì ìjọ 3 ní off day mi. Tí bá wà nulẹ̀, máa wo fíìmù. Tí bá ráyè, máa jáde. Kò sẹ́ni tó fẹ́ máa lọ kanlẹ̀kùn. Tí party bá dé, a máa gbé. Ẹ kúkú máa mọ̀ pé mi máa gbé body mi. Ẹjọ́ tó lọ, ẹ stop sọ bẹ́ẹ̀, ẹ stop sọ bẹ́ẹ̀. Gbogbo yín tẹ́ máa ń sọ pé ẹ ìlú òyìnbó yẹn ò dáa, kíní kan lé ń bẹ̀ láti get nílùú òyìnbó, tẹ́ máa ń sọ, tẹ́ máa fẹ́ máa fẹnu convince àwọn èèyàn pẹ̀lú nonsense tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nonsense tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ káwọn náà struggle kan wá bí báyìí. Ẹ má máa sọ.